Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo àwa tí a jẹ́ olóríire ẹ̀dá, torí olóríire ní máa ń tẹ̀lé olóríire, ológo ní ń tẹ̀lé ológo, olófo ní máa ń wá bínú ológo. Ọlọ́run tí ò wá ṣe wá lólófo ni ò jẹ́ káwa ó máa bínú ológo bíi Sheikh Dr. Tolha Yunus Ayélára second. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Mo sì ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa kan. Wọ́n ṣe àdúrà títí, wọ́n wá ṣàdúrà yẹn pé, ah, ìwọ Ọlọ́run, àwọn bẹ Ọlọ́run pé irú tọ́lẹ́à ni kò bùn mí lọ́mọ. Ọwọ́ adáwákà ọmọ bíi tọ́líàtù ní kò bùn mí lọ́mọ, ọmọ bíi tọ́líàtù ní kò bùn mí lọ́mọ, má fún mi lọ́mọ burúkú bíi ti Sùbẹ́rù, má fún mi lọ́mọ burúkú bíi ti Sùràjù o, ọmọ bíi tọ́líàtù ní kò bùn mí lọ́mọ. Ẹ gbọ́dúrà yẹn, kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé gbàdúrà wa. Ṣe rí n tí mo kàn fẹ́ sọ, pàápàá most of ẹ̀yin Kìrìsìtẹ́nì tí ẹ máa ń wá sórí péèjì mi àbí péèjì Àmọ̀tẹ́kùn Oòduà, tẹ máa ń wá comment, bad comment níbẹ̀, ẹ jọ nítorí tọlọ́run, mo fàsìkò yìí bẹ̀ yín ni o. Péèjì wa ò sí fún péèjì pé ká máa wá búyàn. Tá a bá sọ nǹkan kan tó bá rí pé ohun tá a sọ yìí, ah, kò bẹ́ẹ̀ lára mu, fi péèjì wa lẹ̀, jọ nítorí tọlọ́run ni. Ṣe wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé à Kàbísọ̀rọ̀ ń dà lúrú o, Àmọ̀tẹ́kùn ń dà lúrú o, ọmọ Yorùbá tàtà ń dà lúrú o, ó ṣe já wa lẹ̀ ń sọ pé à ń dà lúrú. Ó dá ẹja gbé sí làákàyè báyìí. Sheikh Dr. Tọ́láhà Yunus Ayélára second, ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣéèwù, Ọlọ́run ní jó bàjẹ́ fún wọn. Gbogbo yìí lẹ́ ń sọ pé bàbá yìí ń rí ọba fín, wọ́n ń rọ́ba fín, wọ́n ń rọ́ba fín. Ẹjẹ́ àjọ bira wa léèrè, ibo ni bàbá ti rí ọba fín rí nígbà kankan? Bàbá ò ẹ́fà rí ọba fín rí. Ẹ̀yin náà lẹ́ ń sọ pé bàbá ń rọ́ba fín. Àkọ́kọ́ tẹ́ máa fi sọ pé, tẹ́ fi sọ pé bàbá rọ́ba fín, ọrọ́ba fín, òun ní pé ọba pàṣẹ fún pé kó step aside, kó step aside. Ah ah, ìwọ làbòsí ń tẹ́ bá mọ̀, ẹ má máa sọ náà. Nígbà tí wọ́n ní kí bàbá wa Sheikh Dr. Tọ́lá Yunus Ayélára second kí wọ́n step aside, bàbá step aside now. Ṣebí wọ́n padà lọ, àwọn kan ní àwọn ìgbìmọ̀ kan ní wọ́n padà dìde tí wọ́n lọ bẹ bàbá wa kábíyèsí, tí bàbá kábíyèsí fi ní kí ìmọ̀ọ́mù kí wọ́n padà sí inú mọ́ṣáláṣí kan máa lọ kírun lọ. Ibo
Quality yàtọ̀ sí quantity. Bọ́lọ́run bá pèèyàn ní quality, yóò sì kó àwọn èèyàn, yóò kó wọn tì í. Ẹ wo Sheikh Dr. Toliat Yunus, quality èèyàn ni, Ọlọ́run ló pè é tó ránṣẹ́. Ẹ wá wo báyé ṣe ń pariwo ṣéwù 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 tẹ̀lé.
Ní bàbá ò ti wá respect bàbá wa kábíyèsí? Àkọ́kọ́ tí mo fẹ́ kílẹ̀ ẹ̀ nìyẹn. Ṣé wá rẹ̀yìn tẹ́ wá sọ pé Kàbísọ́ra àbí Àmọ̀tẹ́kùn Oòduà àbí ọmọ Yorùbá àtàtà, àwa là ń dàlú Ògbómọ̀ṣọ́ rú? Àwa ò dàlú Ògbómọ̀ṣọ́ rú o. Àwọn tí wọ́n ń dàlú Ògbómọ̀ṣọ́ rú, àwọn tó jẹ́ sí pé wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ tìlú tí àwọn mùsùlùmí tó fi di wàhálà báyìí, ẹni àkọ́kọ́ tó jẹ́ àkọ́kọ́ gbàrà òun ni Ṣùbẹ́rù lọ́ba níkà. Gbogbo wa náà la mọ̀ náà.
Wọ́n wà níbi jẹ̀nẹ́sà bàbá mufti títí tí ó fi dijọ́ kẹjọ, àwọn wà níbi sàrà wọn. Yunusa wá gba microphone, ó níbi tá a dé dúró yìí, gbogbo ẹni tó bá mọ̀ pé òun bá fẹ́ jẹ Mufasiru Ògbómọ̀ṣọ́ kán bẹ̀rẹ̀ sí lọ rèé mọ́ mú fọ́ọ̀mù wọn wá, òun lòó screen wọn. Bàbá ń jù mí lọ dáadáa o, àmọ́ rẹ̀ mi ni wọ́n. Inú ó bí mi nínú wípé ibi tí mi sì tún wà lọ́wọ́ pé mò ń sunkún ẹni mi níbi tẹ́ ti ń ṣe sàárà rẹ̀ náà lẹ́tí ànáùsì ta ní ó pààrọ̀ rẹ̀. Ibẹ̀ nínú ti bí mi, mo bá yẹ́yìn padà. Ọwọ́ adijọ́ kejì, mo wà níwájú ilé àwọn bàbá náà ni ìní Síkírù àti Bàṣírù Wọlé Ọlá lọ́bà gúnmẹ́sì nìdé wájú ilé rẹ̀ ni wọ́n bá mi báyìí. Nígbà tí wọ́n bá mi níwájú ilé ni wọ́n wá ń kí àwọn mufti pé ẹ dákun, ẹ má bínú tó ṣẹlẹ̀ lánàá, ṣe é mọ̀ pé kìí sọmọ inú ilé wa?
Àá, àbòsí mi ìtúnlélé yìí. Ibẹ̀ ni orí mi gbé ti ta sókè lẹ́sẹ̀kẹsẹ̀. Mo pe bàbá wa Pàkòyí, mo ní sàlámù àlékún, ẹ̀yin bàbá, ó dàbẹ̀ ni pé mo gbọ́ wípé ìmáàmù wo kí ń ṣe ọmọ inú ilé Ayílára, bí network ní bíbò ni wọ́n ní network yóò clear, but lọ́dọ̀ ti tèmi ń bí mi nú pé network clear. Ṣe bá mi yẹn? So at the end of the day, mo wá dákẹ́, mi ò sọ kankan mọ́. So kíní yìí, mo wá wò wípé bí kíní yìí ṣe ń dùn mí pé wọ́n fi ààbò sí ṣe ẹ̀sìn yìí, ọgbọ́n wo ni mo lè dá? I am not ready to go to the court. So the best thing, tó bá pé ní tòótọ́ ni mo bá ní mo gbà fún Ọlọ́run, mo sì gbà fún Ànábì, mo sì gbà fún ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run bá tẹ́kùn wájú wa tẹ́ táàmù wá bá tẹ́jẹ́ yàn fún àwa, kò sí tí mo lè ṣe ju kí n lọ rèé bá rọ́bì tẹ́tọ̀ láyé mà, kí n lọ rèé sọ fún ẹ pé n tí ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ mi, àbí? Mo bá kọ letter of petition wá sí ọ̀dọ̀ àyímọ̀ láti pé kí wọ́n bá mi yẹ̀wò pé a gbọ́ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́, process tí wọ́n fi yan ìmáàmù Ògbómọ̀ṣọ́ wrong, torí pé a discover wípé ọmọkùnrin yìí sọmọ inú ilé òun.
Yín ò ṣe sọ̀rọ̀ lórí ìyẹn. Ṣùbẹ́rù lọ́ba níkà ló lóun gbọ́ rí pé wọ́n sọ pé kì í ṣe ọmọlé Ayélára ló torí ẹ̀kọ́ lẹ́tà. Mo ti sọ rí náà, gbogbo wo ò ṣe jáde ńgbà náà pé à Ṣùbẹ́rù, ilé onílé, kí ló kàn ẹ́? Àbí gbogbo aṣálágbọ́ òun rèé, òun náà láti gbọ́ yìí, ó lóun lòun competition. Torí ẹ̀, bàbá wa, mo máa fàsìkò yìí rọ bàbá wa kábíyèsí Àfọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, kábíyèsí, Ọlọ́run ní tó bàjẹ́ fún yín. Gbogbo irú àwọn ẹni yìí, ó yẹ kẹ́ ẹ ti lé wọn kúrò lọ́dọ̀ yìí. Wọ́n ń kọ́ àwọn ni wọ́n ń bàlú yìí jẹ́, àwọn ni wọ́n ń da ìlú yìí rú àti irú sẹ́ẹ̀tì irú wọn, torí pé lọ́ba níkà òun ló dá wàhálà ilẹ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́. Òun ni nígbà tóun wá ṣèyẹn tán, ẹnì kejì tó yẹ kí kódà ó yẹ kí ó fi ọwọ́ òfin gbé gbogbo wọn ni. Ẹnì kejì òun ni Pàràkò yìí. Pàràkò yìí tí wọ́n wá dé lónìí tí wọ́n ní mọ́ọ̀mù yìí ṣe ọmọ inú ilé Ayílára, ẹbí Pàràkò yìí léèrè, ṣé wọn ò ṣe screening ni? Ṣe bọ́ wọn náà wà nínú ìgbìmọ̀ tó ṣe screening? Wọ́n ṣàjọ wàánú ilé, ṣe bí fídíò kan rèé.
Níta ilé wa fún lánàá.
Ń táwọn bàbá ní kẹ́ ẹ wá fún lánàá.
Mo sọ pé àní lọ síbi tí bàbá dé ní.
Láàfin láàrin lọ bí tí bàbá Abógundé lọ.
Abógundé. Ojú ọ̀nà ni wọ́n wà.
Ojú ọ̀nà wọn wà.
Wọn ò sọnù rárá.
Wọn ò sọnù rárá.
Bí mo ti kúrò láàfin lánàá, ni mo pé Ájì Kọ́sìm wípé ta lẹ lè rí pè ní Ayílára.
Bí bàbá ti kúrò láàfin lánàá, ní pé Aláàjì Kọ́sìm Alẹ́ lè rí pé nílé Ayílára.
Ó sì pe àfà.
Wọ́n pe àfáà wa Isaac Ayílára.
Wọ́n sì wá bá mi.
Wọ́n sì wá bá bàbá.
Mo dẹ̀ ṣàlàyé ń tá a fẹ́ fún
Wọ́n ṣàlàyé tí wọ́n fẹ́ fún wọn.
Ilé méjì.
Ilé méjì.
Ilé àwọn ìdílé márùn-ún.
Ìdílé márùn-ún.
Ló wà lágbọ́nrin àsìkò yìí tí wọ́n fẹ́ jẹ
Lọ́wọ́ alágbọ́nrin àsìkò yìí tán fẹ́ jẹ imam.
Ẹnìkan náà ni ó sì jẹ.
Ẹnìkan ní ó jẹ.
Ṣùgbọ́n ilé mẹ́ta yòókù,
Ilé mẹ́ta yòókù,
kò tí kàn wọ́n.
Èèkàn wọn.
Láàrin ilé méjì tó kù,
Láàrin ilé méjì tó kù, Là ń ṣe tàbí ṣùgbọ́n.
ńlá ń ṣe tàbí ṣùgbọ́n. Ìgbésẹ̀ tí bàbá ní ká gbé,
Ìgbésẹ̀ tí bàbá ní ká gbé, La fẹ́ gbé tá a fẹ́ ṣàlàyé fún yín.
iná la fẹ́ gbé. Láàrin Ádùn àti Ayílára.
Láàrin Adín àtàyílára.
A ṣàlàyé fún bàbá bí ní àjò ṣe jẹ́.
A ṣàlàyé fún bàbá Bí ní àjò ti jẹ́.
Adín ti wọ̀, Ayílára ti wọ̀, Kò sẹ́ni a lè delete.
Adín ti wọ̀, Ayílára ti wọ̀. Kò sẹ́ni a lè dìlítì.
Lásìkò yìí, ẹ̀yin méjèèjì lẹ sì lẹ́tọ̀ọ́ sí
Lásìkò yìí, ẹ̀yin méjèèjì lẹ sì lẹ́tọ̀ọ́ sí Kẹ́ ẹ béèrè fáàyè náà.
kẹ́ ẹ béèrè fáyè. Ẹ̀yin méjèèjì lẹ lẹ́tọ̀ọ́ sí
Ẹ̀yin méjèèjì lẹ lẹ́tọ̀ọ́ sí kẹ́ ẹ béèrè fáàyè náà.
Ṣùgbọ́n láì ní mújà lọ́wọ́, láì ní máriwo lọ́wọ́, bàbá ní ká lọ gbé assignment fẹ́ méjèèjì.
Láì ní mújà lọ, láì ní mariwo lọ, Bàbá ní ká lọ gbé assignment fún ìdílé méjèèjì.
Kò ní sínú pé nìkan ló já mi.
Kò ní sí pé nìkan ló já mi.
Interview náà ni ọjà wọn ẹjọ́ bàjá.
Interview ni ọjà kálukú.
Eléyìí tá a fẹ́ ṣe nìyẹn pé a fẹ́ mẹni tẹ́yìn bá fà kalẹ̀.
Tá a fẹ́ ṣe. A fẹ́ mẹni tẹ́ fà kalẹ̀.
Ká wá fún yín ní date.
Ká wá fún yín déètì.
Because gbogbo ìrìn àjò yìí, bí nǹkan ṣe ń lọ, kò gbọdọ̀ pẹ́ mọ́.
Ìrìn àjò yìí, bí nǹkan ti ń lọ, Kò gbọdọ̀ pẹ́ mọ́ pínrínpínrín.
Toríṣiríṣi àwọn Ògbìlẹ̀ bẹ́bọ jẹ́.
Àwọn ògbìlẹ̀ bẹ́bọ́jẹ́ tí ń wọ̀ wọ́n ti ń
Wọ́n ti ń lọ́bì ní ọ̀nà tí wọ́n sì ń lọ́mọ tó lágbára.
Wọ́n lọ́mọ tó lágbára, wọ́n fẹ́ sọ̀rọ̀ tó ń títí ń lọ́mọ wọn.
Ṣùgbọ́n tó ń tí wọ́n lọ́mọ yẹn, Ọlọ́run gbà fún wọn.
Ọlọ́run ìgbà fún wọn, kọ́ lọ́mọ gbà fún wọn.
Ọlọ́run ò dẹ̀ lè gbà fún wọn.
Ọlọ́run sì ní gbà fún wọn.
Torí tí wọ́n bá wọ̀, wọ́n gba gbogbo ẹ̀jẹ̀.
Tí wọ́n bá wọ̀, wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ ni.
Ṣé bí ọ̀kan là ń yanjú tàbí
Ọ̀kan là ń yanjú tá àti ìrìyànjú.
Tó bá wà nù roster, wípé bílẹ̀ bá kú òun bẹ̀, eléyìí ọ̀bọ̀ bẹ̀, bílẹ̀ bá kú eléyìí wàhálà yìí ò ní Bàbá tiẹ̀ jọ máa sọ̀rọ̀ yóò máa jẹ́ pé inú ìdílé àti ìdílé náà máa sọ.
Tó bá wà nù roster, ilé bá kú ń bẹ̀, ilé ọbọ̀ bẹ̀, ilé bá kú ń bẹ̀, ilé ọbọ̀ bẹ̀, kò sí wàhálà kankan mọ́. Bàbá tiẹ̀ máa sọ̀rọ̀, ìdílé láwọn bá sọ. Ìdílé sí ìdílé ni pé ìdílé wo, ìdílé báyìí.
Lọ́dà ẹ̀gbọ́n ni wọ, ìdílé
Ẹ̀gbọ́n ni wọ, ìwọ fàbúrò rẹ lẹ̀, ìwọ àbúrò, ìwọ náà má bínú.
Ọmọ ẹ̀gbọ́n ni wọ, ọmọ àbúrò débẹ̀, inú ìdílé lẹ́tì máa yanjú ẹ̀.
Ìwọ náà bẹ́ẹ̀ tí máa yanjú ẹnu lẹ́nu.
Ṣùgbọ́n nísìnyí, ilé ọ̀rọ̀ ìlú ni tó sì lè dá wàhálà lẹ̀ Nígbà tá a dín kílèmù kò lòún lásìkò yìí.
Ọ̀rọ̀ ìlú ni. Lè dá wàhálà lẹ́nu. Adé ń kílèmù pé òun lásìkò.
Ayélára ń kílèmù pé òun lòún lásìkò.
Ayélára ń kílèmù pé òun lòun lásìkò.
Làwọn la fẹ́ gbé fún tí ó tẹ́lẹ̀ kejì lọ́rùn.
Ta la fẹ́ gbé fún tí ó tẹ́nì kejì lọ́rùn.
Ètò àlàáfíà yìí ni bàbá ní ká ṣe.
Ètò àlàáfíà ni bàbá ní ká ṣe.
Ètò àlàáfíà yìí Bàbá láwọn ò ní yàn fún ìdílé kan.
Ètò àlàáfíà yìí ni bàbá pè. Àwọn òyìnbó yàn fún ìdílé kan.
Pé ìdílé báyìí ni ẹ lọ.
Ìdílé báyìí ni ẹ lọ.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́
Àmọ́ ẹ̀yin àgbààgbà àfà, ẹ̀sìn interview.
ẹ̀yin náà ni ẹ lọ tó pẹ́ foríkorí, tẹ́ ẹ béèrè ọmọ oyè kọ̀ọ̀kan
Ẹ béèrè ẹnì kọ̀ọ̀kan tí wọ́n bá fẹ́ lò,
kẹ́ sì mú wa, ẹ̀sìn interview Ẹni tó bá gùdù mẹ́ ni mú wá.
ká mú wá, ká wá sí interview fún wọn. Ẹni bá gùdù ń bẹ̀ ní ká mú wá, ká sì fi joyè.
Pé tá a bá sọ pé Ayélára ní ọ̀lọ́ sí ọ̀tá ibi lọ́rùn.
Bàbá ní Ayélára ní ọ̀lọ́ sí ọ̀tá adé lọ́rùn.
Tá a bá ládùn ní ọ̀lọ́ sí ọ̀tá Ayélára lọ́rùn.
Bàbá ní adé ní ọ̀lọ́ sí ọ̀tá Ayélára lọ́rùn.
Ètò àlàáfíà tá a fẹ́ ṣe bó ṣe wà lẹ́mìí tiyín, ló wà lẹ́mìí adé náà.
Ètò àlàáfíà tá a fẹ́ ṣe bó ti wà lẹ́mìí lọ́wọ́ ẹ̀mí alẹ́mìí adé náà.
Táwa ní sí ìyẹn wa lórí.
Ta ni ẹsẹ̀ yẹn wa?
Àwọn òsì gbọ́dọ̀ dó sígun ẹnìkan.
Àwọn èsì àti gbọ́dọ̀ dúró sí gun ẹnìkan.
Tá a bá la dó sígun adé, táyélára ló bá wọlé, á sì jọ mọ̀ síjọba.
Tá a bá la dúró sí gun adé, tó bá yí mágí lálá lọ, á sì jọ mọ̀ síjọba lọ.
Ojú wo láti mọ̀ Tá a bá bọ́ sígun Ayélára, tádún ló bá wọlé, á sì jọ mọ̀ síjọba lọ.
Ojú wo láwọn máa fi wọra wa? Tá a bá bọ́ sígun Ayélára, tá a fẹ́ wọlé,
Lẹ́yìn fídíò eléyìí tí wọ́n ṣe yìí, Pàràkòyí pẹ̀lú àwọn tí wọ́n gba owó, mo post fídíò kan jẹ̀ta, mo mọ̀ọ́mọ̀ post ẹ̀ torí mo mọ̀ pé torí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀ ni. Lẹ́yìn tí wọ́n ṣe eléyìí tán, tó ṣe ẹ̀sáàmù tán, Pàràkòyí pẹ̀lú ẹni tó mú ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lọ síwájú bàbá wa kábíyèsí wípé bàbá kábíyèsí o, ẹni tí àwọn fẹ́ rèé o, ẹni táwọn yàn rèé o. Ìyẹn ló bí tí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ fi sọ pé mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ni wọ́n fẹ́ àwọn jẹ ìmọ̀ọ́mù, kì í ṣe kábíyèsí, nítorí pé mùsùlùmí ló kọ́kọ́ ẹ̀ńdọ́ọ̀sì àwọn kan tó mú àwọn lọ bá bàbá wa kábíyèsí. Táwọn èèyàn wọn kan wá ń pariwo léde, ó ní ìmọ̀ọ́mù kan, ọba kọ́ ló fi ń jẹ ìmọ̀ọ́mù, ọba kọ́ ló fi ń jẹ ìmọ̀ọ́mù. Ṣé tó èyí tí bàbá Pàràkòyí àti gbogbo àwọn kábínẹ̀tì wọn gbà náà tí wọn ò bá ẹ̀ńdọ́ọ̀sì ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lọ síwájú bàbá wa kábíyèsí, ṣé bàbá wa kábíyèsí máa ẹ̀ńdọ́ọ̀sì wọn ni? So ló ṣe já sí pé ìmọ̀ọ́mù ẹ mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ẹ̀ńdọ́ọ̀sì ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, kì í ṣe bàbá wa kábíyèsí. Bàbá wa kábíyèsí àpúrúfù ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì nu. Now tí mo ṣe sọ pé irú àwọn gbogbo àwọn Pàràkòyí ó yẹ kí wọ́n fi ọwọ́ òfin gbé wọn. Wọ́n tún wá ní nígbà tí wọ́n fẹ́ jẹ oyè, tí wọ́n fẹ́ ṣe oyè nínú ààfin, bàbá Pàràkòyí ó gbowó ọlọ́mọlé, ọlọ́mọlú, ọlọ́mọgbá, ọlọ́mọ àwo. Gbogbo ìgbà tẹ́ ń gbowó yẹn, tẹ́ ń gba owó yẹn, tẹ́ ń gbọ̀pá, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ 5,000, èmi yìí náà ẹ gba 1,000 lọ́wọ́ mi. Mo sọ fún yín, ẹ jẹ mí ní 1,000. Bàbá Pàràkòyí, ẹ jẹ mí ní 1,000, wàhálà, ẹ gba 1,000 lọ́wọ́ mi níbẹ̀ yẹn, 1,000 ẹ gbà lọ́wọ́ mi, torí èmi mo gbẹ́ padà ní lẹ́yìn ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ sì gba 1,000 lọ́wọ́ mi, kò dáa.
1,000 naira. Wọ́n ní ká máa wọ́n láwà ní.
Ẹgbàá ẹgbàá fáàmù dáhùn.
Ọya.
Owó láwà ní 1,000 naira. 1,000 naira.
Naira. Ọlọ́mọ ẹlẹ́gbàá ti lọ́wọ́ ọlọ́mọ sí o. Láì sí owó ọlọ́mọ. Ọya. Àṣẹlí, bàbá wa, ààrẹ.
Ẹ wá ń pa irọ́ lónìí. Now, nígbà tí ẹ ṣe yẹn tán, ẹ tí mọ̀ pé kì í ṣọmọ lẹ́gbà náà. Ìyìn tó wá yẹ kí wọ́n fi ọwọ́ òfin gbéwu wọn rèé. Lẹ́nu Pàràkò yìí kó máa sọ wípé ẹ wọ́n máa kò lè bá wọn gbé lùlù yìí o, ìyìn táwọn fẹ́ nìkan ẹgbọ́rọ̀ yìí.
Burú bẹ́ẹ̀ ni àbíwá àti ẹ̀ ló burú? Because àwọn táàjọ ń lo Ògbómọ̀ṣọ́ bọ̀, gbogbo wa náà látúnjọ dúró yìí. Kí ló dé tóun ò rí tí ò bá wa rí lò? Kí ló dé tóun ò bá wa rí Ògbómọ̀ṣọ́ lò, tó jẹ́ pé àwa táà wá ń lò ó bọ̀ náà la tún wá jọ dúró lẹ́gbẹ̀ẹ́ kan, òun náà tún wá dúró lẹ́gbẹ̀ẹ́ kan? So ọlọ́wọ́ fún yín sẹ́sẹ̀, ọlọ́wọ́ bá yín yanjú ẹ̀. Ọ̀làkùnkùn ìfẹ́ sọ̀rọ̀ torí pé ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ lójú àwọn kan, wọ́n ti lọ, ṣùgbọ́n àwọn tọ́lọ́ wá ṣẹ́kù yìí, gbogbo ìgbà tọ́rọ̀ yìí ó parí mẹ́jọ sẹ́yìn wa. Ibi tá a sì fi ọ́ parí sílẹ̀ ní kọ́lọ́mbà parí ẹ̀ sí níbi tó dùn mọ́ kálukú tẹ́ẹ̀mẹ́kọ́ parí sílẹ̀ pé kí tọ́lé àtù ọ lọ àbí. Nínú tí ó sì mú àlàáfíà wá sílùú Ògbómọ̀ṣọ́, kò lè bá wa gbèlú yìí. Ẹ record mi dáadáa. So Ọlọ́run tó ní ayé tó lọ́run kò wá ní jẹ́ kí lílọ rẹ̀ kó sẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Bísímìláì áyàtà kùrìsí yìí.
Nínú òfin Nàìjíríà, nínú constitution Nàìjíríà, aṣẹ́wó ní Pàràkò yìí ní tó fi máa sọ pé mọ́mù Ògbómọ̀ṣọ́ ò lè bá wọn gbé ní ìlú. So ṣó fẹ́ pa wọ́n ni? Ẹ jẹ́ àgbàgbé pé bóyá ṣe rí ọ̀rọ̀ yìí ti di pé kò sí pé bóyá ká máa wá sọ pé ẹ ká máa pẹ́pẹ́ sọ̀rọ̀ kan mọ́. Ó ti dójú ẹ̀ báyìí, a lè pẹ́pẹ́ sọ̀rọ̀ kankan mọ́, a lè pẹ́pẹ́ sọ̀rọ̀ kankan mọ́, torí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ ń dá sí ọ̀rọ̀, tẹ́ ẹ̀ mọ ìdí ọ̀rọ̀, kí ni problem ti yín gangan tẹ́ ẹ fi ń dá sọ̀rọ̀? Tẹ́ lọ wo gbogbo comment Kìrìsìtẹ́nì ni ó máa rí, tẹ́ ẹ máa comment tí ò dá. Kí ni ohun tó fi kọ Kìrìsìtẹ́nì pẹ̀lú ọ̀rọ̀ mùsùlùmí? Ẹ ṣé o jọmọ ìlú Ògbómọ̀ṣọ́ ni? Ọmọ mùsùlùmí ni mí, mùsùlùmí ni mí. Àáfàá mi lẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. So what are you telling me? Tẹ́ máa wá ní pé ká máa wá parọ́. Pàràkò yìí náà wá tún wá ń sọ wípé ẹ kò ní bá wa gbénú ìlú yìí, ẹ jẹ́ ṣe kinní kan ẹ jẹ́.
Níbi tó dùn mọ́ kálukú tẹ́ẹ̀mẹ́kọ́ parí sílẹ̀ pé kí tọ́lé àtù ọ lọ àbí. Nínú tí ó sì mú àlàáfíà wá sílùú Ògbómọ̀ṣọ́, kò lè bá wa gbèlú yìí. Ẹ record mi dáadáa. So Ọlọ́run tó ní ayé tó lọ́run kò wá ní jẹ́ kí lílọ rẹ̀ kó sẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Bísímìláì áyàtà kùrìsí yìí.
Ṣé ẹni tó ní làákàyè, tó jágbàlagbà, tí ò ponú, ṣó yẹ kó sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sórí social media? Ó tún wá ní ẹ record mi dáadáa. Ibi tó bá jẹ́ pé òfin Nàìjíríà ṣiṣẹ́ dáadáa ni, irú Pàràkò yìí ó yẹ kí wọ́n ti mú wọn pé àṣẹ wo ló ní o tó fi máa sọ pé èèyàn kò lè gbé ní ìlú kan, ìwọ́jọba ní ìlú yẹn ni, torí pé ó jẹ́ oyè Pàràkò yìí láàfin. Ó wá torí ẹ̀ wá sọ pé èèyàn kan ìwà á lè kúrò ní ìlú ni o, kò lè bá wa gbé ní ìlú o. Àwọn Fúlàní tí wọ́n ń da ẹran gan tá à ń pariwo pé kínní láṣẹ lórí wọn pé ká sọ pé wọ́n máa kúrò nílùú fún wa, àfi tí gọ́ọ̀mẹ̀ntì bá fọwọ́ sí. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fọwọ́ sí, kò sí ohun tá a fẹ́ ṣe sí. Kábèlè tàṣe, you are not among the government cabinet. Irú ẹ wá ń sọ yìí pé ẹ ke yé kéde bẹ́rẹ̀ gbé nílùú yìí. So ẹ̀yin èèyàn ò dẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń comment tí ò dá lórí ọ̀rọ̀ Kàbísanra, lórí ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn Oòduà, lórí ọmọ Yorùbá àtàtà, ẹ̀ comment lórí eléyìí. Ẹ̀yin alábòsí tẹ́ ẹ pera yín ní Kìrìsìtẹ́nì, alábòsí lẹ́yìn. Àwọn Kìrìsìtẹ́nì gidi ò ní bá wọn bá yín ṣàbòsí.
Ni wọ́n ṣe sọ pé kò sí tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, kò sí nínú ara tèmi. Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ. Kódà àwọn ẹ̀gbọ́n mi, most wọn Kìrìsìtẹ́nì ni wọ́n fẹ́, Kìrìsìtẹ́nì ni gbogbo wọn fẹ́. Yàtọ̀ sẹ́mi àtẹ̀gbọ́n mi kan lájọ jẹ́ mùsùlùmí, àtàbúrò mi kan, gbogbo wọn tó kù Kìrìsìtẹ́nì náà fẹ́. So kí wá ní mo fẹ́ máa wá máa sọ pé mo fẹ́ bá Kìrìsìtẹ́nì jà fún? Tẹ́yìn kan ẹ máa wá comment kí ní kan ṣe ìjọba Ògbómọ̀ṣọ́ ni. Ẹlòmíì àtún máa gbéra ẹ̀ ṣépè. Ẹlòmíì tí bá wá wo orúkọ ẹ̀ báyìí, pásítọ̀ kìíní ló máa jẹ́. Ìwọ pásítọ̀ tí bá orí ẹ ti dàrú, pásítọ̀ kó máa wá comment tí ò dá lórí péjì oní péjì, ó rí pé làákàyè ẹ kú. Àwọn wo ló ń tẹ̀lé irú pásítọ̀ báyẹn? Torí ẹ̀, gbogbo ẹni tẹ́ ẹ sọ pé à ń dàlú, àwa kọ́ la dàlú, àwa ò dàlú Ògbómọ̀ṣọ́ rú o. Ọ̀rọ̀ ẹ̀sìn ló bá èmi, ọ̀rọ̀ àfáà mi ló bá èmi. Àwọn tó ń da ìlú rú, ẹ̀ mú wọn o. Àwọn tó ba ìlú yìí, tí wọ́n bá ìlú yìí débi wọ́n bá dé, tó ìlú yìí fi dó gbé à ń pariwo lórí social media lẹ́ni, àkọ́kọ́ èèyàn tó yẹ kọ́kọ́kọ́ gbé òun ni Ṣùbẹ́rù lọ́ba níkà, pẹ̀lú pé òun lòun kọ́kọ́ kọ́kọ́ competition, torí pé òun gbọ́ pé wọ́n sọ, ẹ máa gbọ́, mo gbọ́ pé wọ́n sọ wípé ìmọ̀ọ́mù ń ṣe ọmọ ilé Ayélára, mo gbọ́ pé wọ́n sọ pé mo.
Àti Bashiru Wọlé Ọlá lọ́ba gúnmẹ́sìn dé wájú ilé ẹ̀ ni wọ́n bá mi báyìí. Nígbà tí wọ́n bá mi níwájú ilé ni wọ́n wá ń kí àwọn mufti pé ẹ dákun, ẹ má bínú tó ṣẹlẹ̀ lánàá, ṣe é mọ̀ pé kìí sọmọ inú ilé wa? Àá àbòsí mi ìtúnlélé yìí. Ibẹ̀ ni orí mi gbé ti ta sókè lẹ́sẹ̀kẹsẹ̀. Mo pe bàbá wa Pàkòyí, mo ní sàlámù àlékún, ẹ̀yin bàbá, ó dàbẹ̀ ni pé mo gbọ́ wípé ìmáàmù wo kí ń ṣe ọmọ inú ilé Ayílára. I am not ready to go to the court. So the best thing, tó bá pé ní tòótọ́ ni mo bá ní mo gbà fún Ọlọ́run, mo sì gbà fún Ànábì, mo sì gbà fún ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run bá tẹ́kùn wájú wa tẹ́ táàmù wá bá tẹ́jẹ́ yàn fún àwa, kò sí tí mo lè ṣe ju kí n lọ rèé bá rọ́bì tátọ́ làyé mà, kí n lọ rèé sọ fún ẹ pé n tí ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ mi, àbí mo bá kọ letter of petition wá sí ọ̀dọ̀ àyímọ̀ láti pé kí wọ́n bá mi yẹ̀wò pé a gbọ́ pé ìmáàmù Ògbómọ̀ṣọ́, process tí wọ́n fi yan ìmáàmù Ògbómọ̀ṣọ́ wrong, torí pé a discover wípé ọmọkùnrin yìí sọmọ inú ilé òun.
Mo gbọ́ pé wọ́n sọ pé òun ni Ṣùbẹ́rù sọ o. So ẹni tó wá sọ pé mo gbọ́ pé wọ́n sọ pé, ẹ wá sọ̀rọ̀ lé lórí pé ṣé ìwọ jọ́ ọmọ inú ilé yẹn, àbí Pàràkòyí tó pẹ̀lú ọ̀rọ̀ tó ṣe screening, Pàràkòyí tó tọ́jọ́ wé láwà ní, Pàràkòyí tó gbowó, Pàràkòyí tó mú wọn lọ síwájú bàbá wa kábíyèsí, Pàràkòyí yẹn wá délé ní ó wá ní kì í ṣọmọ lé. Àbòsí irú wo leléyìí? Ẹ wá sọ̀rọ̀ lórí ọgbọ́n ọ̀rọ̀ bẹ́ẹ̀. Pàràkòyí yẹn tún wá ń sọ wípé òun ò ní jẹ́ kí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ó gbé ní ìlú Ògbómọ̀ṣọ́. Ṣé Pàràkòyí jẹ́ ọba bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ ní kábíyèsí? Ṣé Pàràkòyí jẹ́ bẹ́ẹ̀ ni?
Parí ẹ̀sìn níbi tó dùn mọ́ kálukú tẹ́ẹ̀mẹ́kọ́ parí sílẹ̀ pé kí tọ́lé àtù ọ lọ àbí. Nínú tí ó sì mú àlàáfíà wá sílùú Ògbómọ̀ṣọ́, kò lè bá wa gbèlú yìí. Ẹ record mi dáadáa. So Ọlọ́run tó ní ayé tó lọ́run kò wá ní jẹ́ kí lílọ rẹ̀ kó sẹ̀yìn ẹnìkọ̀ọ̀kan wa.
Ẹ̀yin Kìrìsìtẹ́nì kan dẹ̀ sí ń tako ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, àbí ṣé gbogbo owó àwọn ọ̀tá aṣọ yìí kò tó pé kí wọ́n gbé wọn náà? Ẹ wá ń sọ pé àwa tá a wá ń sọ wípé à kò rí bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká gbà láfíà láàyè o. Irú wa ilẹ̀ wa sọ wípé à ń dà lúrú. Ẹ̀yin Kìrìsìtẹ́nì kan dẹ̀ sí ẹ wá ń comment aburú. Gbogbo wọn tó bá tún comment aburú lórí pé mò ń sọ òdodo sórí déédéé bí wọ́n ṣe ń dà mọ́mù Ògbómọ̀ṣọ́ láàmú yẹn, gbogbo àwọn tá a dárúkọ yìí, bí wọ́n ṣe ń dààmú ìmáàmù Ògbómọ̀ṣọ́ láàmú yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa dààmú gbogbo àwọn ọmọ tiẹ̀ náà lọ́jọ́ ọ̀la láàmú. Torí mi mọ tí ọ̀rọ̀ mùsùlùmí ṣe kan ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì. Kí lọ̀rọ̀ mùsùlùmí fi kàn ẹ́? Kí ló ń ká ẹ lára? Kí ló fẹ́ gangan? Kí ló fẹ́ gbà? So kọ́lọ̀ kójọ kó bá ṣaláì ṣàánú wa. Ọ̀rọ̀ sì ń bọ̀.
Ọ̀rọ̀ sì ń bọ̀, à ń mú wá láwẹ́. Ẹ rí i pé mò ń gbé àwọn fídíò kan, mò ń post ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, torí pé mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé lórí ni. Ẹ̀wọ́ tí wọ́n tó wà lọ fún lówó kó máa kó rò pé bóyá o fẹ́ fi distract attention mi. Bàbá wa Àmọ̀tẹ́kùn Oòduà, wọ́n ti fún mi lá advice, so mo dẹ̀ ti tẹ̀lé advice wọn. Mi ìráyè tiẹ̀, so o lè fi mi cash out. Ó ti yé gbogbo wa. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú tí oníkálukú wa náà ò ní dàrú. Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú mọ́ yín lórí. Bàbá wa Sheikh Dr. Talaha Yunus Ailara Second, ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣéwù, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò sì ní dàrú. Àwọn tí wọ́n ń dàlú Ògbómọ̀ṣọ́ rú, Ṣùbẹ́rù lọ́baníkà àkọ́kọ́, Parakoyi ẹlẹ́ẹ̀kejì, ọ̀sìnkú tá a máa mẹ́ńṣọ̀, à ń bọ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Salamu alaykum.